Welcome to Toyeen Talks. Happy New Year. Thank you all for 2023 and I wish you all the best in 2024.
Family méjì ò wá justice, àwọn family méjì wá. Báwo lọmọ yín ṣe máa kú? Òkè, ẹ wo church tán lọ yẹn níjọ́ Sunday yẹn. Ṣé ẹni tó ní kọ́ lọ gbàdúrà wá rí wọn nínú church yẹn tó ń kọrin? A sọ pé ẹ wọ jàrú, ẹ wọ jàrú, ẹ wọ sùtánà, ẹ ń rẹ́rìn, ẹ ń kọrin. Ẹ ṣé, Mummy Ellen. Mommy Ellen said, "I know you will always stand by the truth." That is it. All this I'm saying does not make me hate him. I just don't want to talk to them for now. Mo fẹ́ concentrate because èmi àánú èèyàn máa tètè ṣe mí. Tó bá tún mu sí mi lórí sìn, màá tún lọ máa bá wọn dòwò pọ̀. Please don't call me. I'm using the phone. Ẹ má pè mí. Mi fẹ́ gbọ́rọ̀ kankan. I have tried. Ta ló lè ṣe? Ṣé mò ń gba donation ni? Gbogbo donation tẹ́ ṣe inú account bàbá ìjẹjẹ, kí n sọ fún yín o. Tẹ́ bá ti fọwọ́ kówó yẹn, mo ní láti accountable fáwọn tí mo tán dáwó. A fẹ́ fi owó yẹn sórí bẹ́ẹ̀ ṣe, because let me just bust your bubble now. Èmi mọ̀ pé bàbá ti kọwọ́ bowó yẹn. Bàbá ti kọwọ́ bowó yẹn. Bàbá ti kọwọ́ bowó, bàbá ti kọwọ́ bowó, owó tí wọ́n fẹ́ fi ṣe ilẹ̀ tó ń tọ́jú ọmọ yẹn. Àbí kò yẹ yín? But it's okay. At least tó bá ti ná, àwa ti dáwó fún wọn kó fi ṣe olórí ọmọ wọn, kó fi make it look beautiful. Tó bá ti ná náà, ó wà okay. At least èmi ti wá sọ tòótọ́ fún yín lẹ́yìn sí, because at the end of the day, tá bá tún bọ́ta pé kí wá dáwó lọ́ọ̀yà àbí tí ẹ̀gbọ́n wọn ṣẹ́yìn, gbogbo nǹkan tí mo dẹ̀ ṣe ń sọ lé ni pé ẹ̀gbọ́n wọn tún máa lọ sáwọn orí platform míì pé kó dáwó lọ́ọ̀yà. Àwọn èèyàn wá máa sọ pé ṣèbí Bukky sọ pé wọ́n ti ní lọ́ọ̀yà, owó wo ló ń dá fún Bukky? Owó wo ló ń dá fún bàbá? Ìtorí ẹ̀ ni mo ṣe ń sọ èyí tí mò ń sọ lẹ́nìí. Ṣé kan tí mo sọ yìí? Ìtorí ẹ̀ ni mo ṣe ń sọ èyí tí mò ń sọ. Àbí kò yé yín? I have really tried, but bàbá ò ní frustrate mi. Èmi yìí wá justice fún Mohbad sẹ mi kì í tí n bá bẹ̀rẹ̀ nǹkan mi ń dúró láàrin ẹ̀. A máa rí justice. Ẹni tó kó 1 million lẹ̀, ṣé tá a bá fẹ́ justice, ó máa kó 1 million lẹ̀ pé ká fi bẹ̀rẹ̀ iṣẹ́? And a máa rí justice. I am not giving up. I am not giving up, honestly to God. I'm telling you all this for free now. Justice will prevail. Tí Mohbad bá tiẹ̀ wọlá pé àwọn tó ń jà fún mi, táwọn olórí burúkú ìyàwó tó gba gbogbo owó mi, tó gba gbogbo nǹkan ní mi. Ṣé rí ibi tí mo sọ fún yín pé Mohbad ti ara ó ti òun gan ṣe Ọlọ́run, bó lè jẹ́ pé wọ́n ṣe ń jojú ẹ̀. Ìyá Mohbad ti yí ojú Mohbad pé kó má ṣe àánú fẹ́nìtìn tó bá wá látara bàbá yẹn. Ṣé ń gbọ́ mi? Ìyàwó bàbá Mohbad tí wọ́n ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, kò ń ṣe èyí tí Mohbad sọ pé ó fọ́ nǹkan mọ́ òun lórí yẹn o. Ìyàwó tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé ń gbọ́ mi? Ọmọ tó fẹ́ lọ sí school, ọmọ kan tí woman yẹn bí fún bàbá Mohbad sọ pé òun máa rán lọ school, títí tó fi kú kò rán ọmọ yẹn lọ. Ẹ máa gbọ́ o. Ẹ ní believe pé Mohbad ò rán ọmọ woman yìí. Mohbad ó tọ́jú Mohbad náà o. Kò ń ṣòun ni stepmother tó fọ́ nǹkan mọ́yàn lórí o. Stepmother tó fọ́ nǹkan mọ́yàn lórí yẹn, ó kọ́ ọmọ mẹ́ta sílẹ̀ o. Stepmother tuntun yìí ló ń tọ́jú àwọn ọmọ yẹn o, pẹ̀lú ọmọ kan tiẹ̀ tó bí. Ṣé ń gbọ́ mi? Mohbad dẹ̀ lóun máa rán wọn ní school. Ṣàbẹ̀ pé Mohbad kò rán àwọn ọmọ yẹn ní school. Mohbad wá lọ rán ọmọ neighbor ní school. Wọn ò bá tiẹ̀ má mọ̀ pé Mohbad gan ló rán ọmọ neighbor ní school. Wọn ò bá má mọ̀ pé Mohbad ló rán ọmọ neighbor ní school. Ìgbà tó kú ni neighbor sọ pé, ah, aláàánú òun, aláàánú bíi ti báwo, ṣówó oúnjẹ ló ń fún yín ni? Ṣé ń gbọ́ mi?
Ṣówó oúnjẹ ló ń fún yín ni? O ò tọ́jú àwọn ilé, ò ń tọ́jú ará àta. Ó dùn mí. I'm gonna block you. Ìwọ tó ń pè mí, I'm gonna block you. I'm gonna block you. I'm declining you. You are calling me. I'm gonna block you. Ó dùn mí because I'm going to block you. I'm going to block you. Stop calling me. Stop it now. I'll put your number out and I will curse you. Stop calling me, please. Àbí nǹkan tí mo sọ yé yín? Àbí nǹkan tí mo sọ òye yín? Èmi ò fẹ́ jẹ́ kíyà jẹ wọ́n. Ṣé ń gbọ́ mi? Èmi ò fẹ́ jẹ́ kíyà jẹ wọ́n pé tó bá tiẹ̀ sin ọmọ wọn tán. Mo dẹ̀ máa ń sọ fún wọn, bàbá, owó tó ń dà yìí ò lọ títí. Àwọn tó ń dáwó fún yín náà, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ní family. Ìtọ́ra wa Nàìjà lójú àánú ni. Ó dàbí bàbá ti gbẹ́kẹ̀lé àwọn owó tó ń dà yìí, kò yé mi. Owó tó ń dà yìí, mo sọ fún wọn, mo ní kò lọ títí. Ẹni tó bá fún yín ní 500,000 lẹ́nìí, kò tún lè fún yín lọ́la. Bàbá, owó yìí máa tán. Mo dẹ̀ wá sún yín débi pé àwọn tó máa ràn yín lọ́wọ́ tẹ́ẹ̀tẹ̀ ní ná 10 kọ́bọ̀, gbogbo ẹ̀ lẹ́ ń decline, lẹ́ ń decline. Èmi náà mọ̀ wọ́n rí náà. Àwọn èèyàn náà ló advice pé ókè, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. So this is not Wunmi, read my lips. Even though you are not watching me, you are not, I know you are here, but you can't see my lips. Wunmi, mo ti sọ fún ẹ, kò sẹ́nìtìn tó lè ṣe, Mohbad máa gba justice. Mo dẹ̀ rí ẹ pé ẹ̀wọ̀n ni, ẹ̀wọ̀n ló máa gbẹ̀yìn sí Wunmi, torí o mọ nǹkan tó pa Mohbad, o lọ́wọ́ nù kú Mohbad. Mo tún sọ pẹ̀lú full chest mi, o lè gbé mi lọ fún àkúdàáyà solicitor ẹ o, kan tún kọ lẹ́tà. Wunmi, mo ń sọ fún ẹ sìn, ìgbẹ̀yìn ayé ẹ, ẹ̀wọ̀n ló máa ti lò ó, because o mọ nǹkan tó pa Mohbad, o mọ nǹkan tó pa. Sori pé torí ẹ mo ṣe dúró ti bàbá Mohbad mọ́, torí tí ògùn ẹ tó bá mú bàbá Mohbad, ògùn ẹ ò mú èmi, ògùn ẹ ò dẹ̀ mú gbogbo àwọn tó ń wò mí, kò dẹ̀ mú ẹni tó pè mí láti Amẹ́ríkà ìpè no, ẹ jẹ́ ká wá justice without the consent of this family. A dẹ̀ ti pé wọ́n ti àǹtí mi bá ìkan náà wọn nọ́mbà yẹn, wọ́n gbé ńjọ́ kan, wọ́n dẹ̀ sọ fún àǹtí pé yes, a lè get justice without the family. A kàn máa ní láti sign àwọn kankan ni, which we are gonna do. Wunmi, we are getting justice. You will learn, and you will learn the hard way. You will learn. You will learn the hard way. We are getting justice. No, it's not. It's not. Kò lè lọ síbi kankan. Ẹ máa wo tí ẹni tọ́lọ́run ti jù lọ. Àdìmọ̀ bá wa fún yín ní gist tí gbogbo ẹ̀ bá ti ń tá bá ti ń kú kẹ́mi ò fẹ́ sọ̀rọ̀ jù ń bíbà yìí. Ibo ló ń lọ? Ṣé gbogbo yín rántí náà? Gbogbo eré tá à ń sá náà nìyẹn pé let's do something, let's do something, kọ́mọ yín má lọ. Ẹ kàn dákẹ́ ṣá, ẹ kàn jókòó, ẹni ẹgbàá lọ́ọ̀yà tuntun náà. Àmọ́ṣẹ́ tí lọ́ọ̀yà tuntun yín ń ṣe, àmọ́ nǹkan kan, ẹ kàn dákẹ́. Ṣèbẹ́ táwa gbà ló ti dé Kòròdú yẹn, ó ti lọ sí kóòtù yẹn náà. Ẹ tó máa bá sọ̀rọ̀ gangan, mo ní kó má bá clerk sọ̀rọ̀, kó má bẹ ẹni tó bá fún wọn wrong information sọ̀rọ̀. Ẹni yóò wá nínú àwọn náà máa resume fully níjọ́ Monday. Wọ́n ti fún wọn last appointment in next week. Ṣe ìjọ wo la ìgbà sani? Ìjọ wo la ìgbà wọn? Ìjọ wo la ìgbà wọn? Last week. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́. A lot has been going on. I'm not gonna talk about it. Ẹni tá a bá last week before New Year, I think 2 days before New Year, la ṣẹ̀ṣẹ̀ employee sani tá à ń bá sọ̀rọ̀. Tẹ́ bá mọ gbogbo oríṣiríṣi nǹkan tó ti ṣe, tẹ́ bá mọ gbogbo nǹkan tẹ́ni ti ṣe, àwọn bàbá Mohbad láwọn tún gba lọ́ọ̀yà tuntun, àárín nǹkan kan, gbogbo wọn kọ̀ dákẹ́, wọn kọ̀. No, it doesn't work like that. It doesn't. Kóníkálùkù máa bá lọ́ọ̀yà ìṣiṣẹ́, kí bá àwọn bàbá Mohbad máa ṣiṣẹ́ pẹ̀lú lọ́ọ̀yà wọn. Àwa náà ti ní lọ́ọ̀yà tiwa, àwa concerned citizen ti ní lọ́ọ̀yà wa. Gbogbo àwọn blogger tó kù tó gba lọ́ọ̀yà kó lọ́ máa ṣiṣẹ́. Gbogbo wa á pàdé ní inquest, á pàdé anywhere. And lọ́ọ̀yà tàjẹ̀ gbà yìí, ẹ máa gbọ́ o, láàrin èmi àti yín, òdì fáà pé mi àbá bàbá ṣiṣẹ́ mọ́ o. Mo yìí sọ fún ọ pé tó bá possible, ṣé ń gbọ́ mi, wípé tó bá possible, gbogbo ibi tó ti ń náwó yẹn, gbogbo ibi tó ti ń náwó yẹn, kó bá wa block and everything. But ó ní nǹkan tó ń sọ fún mi tí mo fẹ́ máa sọ ń bíbáyìí, but mo ti ń make requirement lábẹ́ Láti get àwọn information tó need láti lè fi right kan block gbogbo account yẹn, because wọ́n ní yóò kàn lè block account. Wọ́n ní you have to write, kó dẹ̀ kọ́ gbogbo account yẹn tó fẹ́ block torí reason báyìí. So mi tí get àwọn information yẹn, ṣé ń gbọ́ mi? So gbogbo yín tẹ̀ sọ pé mo ti fẹ́ drop, I'm not dropping. Iṣẹ́ ń lọ lábẹ́. Ṣé kan tí mo sọ yẹ yín? Mo dẹ̀ ń sọ́njọ́ yẹn náà, ìgbà tá a bá ẹni sọ̀rọ̀ new sound táwa gbà, táwa concerned citizen gbà, mo ń sọ fún wọn pé kí kọ́ má yan bàbá yẹn jẹ náà, kí gbogbo ẹ̀tọ́ bàbá yẹn náà dẹ̀ bá lọ́wọ́. Ẹjọ́ ta ló lè ṣe? Ẹ̀yin tẹ̀ ń sọ pé BJ ti fẹ́ drop, drop kí ni? Èmi àti Wùnmí àjọ máa mú nǹkan lẹ̀. Àṣírí Wùnmí ò ní tú. Gbogbo wàhálà wa yìí, àṣírí ò ní tú. Wàhálà wa ò ní já sásàn. Táṣírí Wùnmí ò bá tú, mi ní padà lẹ́yìn ẹ̀. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni mo fọwọ́ nǹkan tó ń gbọ́ ẹ̀, àyà ni mo fọwọ́ lù, kò ń ṣọyàn ni mo fọwọ́ lù. Àyà, àṣírí ò ní tú. Báwo táṣírí ò bá tú Wùnmí, Wùnmí Adébánjọ, mi ní padà lẹ́yìn ẹ̀. Wòmí, àyà ni mo fọwọ́ lù, kò ń ṣọyàn mo fi lù. Inú ẹ̀ ń dùn àbí? Torí mo bá tàwa sọ nǹkan tó ń ṣẹlẹ̀, mo máa sọ because àwọn èèyàn mọ̀ èmi, mi kì í fi gbá kan bọ̀kan nínú. I will say it as it is because mo ti ń bò ó, mo kò dẹ́ ṣe pé mo bò ó náà o. Mo sọ pé màá sọ, ṣe rántí pé mo ìsọ́lẹ̀ ní fún yín pé tó bá tó àsìkò tí n bá fẹ́ fi evidence iṣẹ́ tá à ń ṣe wọ̀nyí, màá wá sọ àwọn ọ̀rọ̀. But mí dà pé Yèyé Kúdí wọ́n ń ṣe show yẹn, wọ́n sọ pé ẹ a lè ṣe justice láì involve àwọn family. Yèyé Kúdí, family tó bá ready láti bá yín ṣiṣẹ́ pọ̀ ni. Yèyé Kúdí, family tó bá ready láti bá yín ṣiṣẹ́ pọ̀ ni. Yèyé Kúdí, family tí ò ready bá yín láti ṣiṣẹ́ pọ̀, Yèyé Kúdí, báwo lẹ ṣe bá fẹ́ bá wọn ṣiṣẹ́ pọ̀? How, Yèyé Kúdí? How, Yèyé Kúdí? At least, Yèyé Kúdí, tẹ́ bá gbọ́ gbogbo show yìí sìn, you will know that we really tried, but unfortunately he doesn't want it. All he wants to do is he wants to sing. He wants just to sing, sing anything orin báyìí, anything orin. Ah, bàbá, ẹ mọ̀ pé mo rin yẹn kọ báyìí. Ẹ ṣe ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe mo rí kọ yìí, ó jẹ́ kẹ́ ti sọ fún ọmọ yín Mohbad pé ókè o, bẹ́ẹ̀mi náà wá sí fídíò kan, èmi náà fẹ́ máa kọrin o. Ó ṣe jẹ́ pé gbà tó àmọ́ pé mo rí kọ, but Ọlọ́run kan lè má kọ ìràwọ̀ yín mọ́ pé kẹ́ ẹ lókìkí bíi tọmọ yín. No, ẹ rí pé mo kì í ṣe orin yín mọ́ because ó ń bí mi nú. Mo ti sọ fún yín, ẹ jẹ́ kán sin ọmọ yìí, ẹ jẹ́ kán sin ọmọ yìí, ẹ jẹ́ kán sin ọmọ yìí kẹ́ tó ṣe anything. Ẹ jẹ́ kán sin ọmọ yìí. Tó bá sin ọmọ yìí, ẹ wá rí gbogbo glory tẹ́ máa gbà. But no, ẹ ń kánjú, ẹ ń kánjú. You are pushing it, you are pushing it. Does it make any sense? It doesn't, because abiyamọ lèmi náà, abiyamọ lèmi náà, abiyamọ ni mí. Àwa wí tí wọ́n sọ pé orin lẹ fi ń sọ nǹkan tó ń ṣe yín. Bàbá, ẹ lè máa ṣe àwọn short short video tẹ́ ẹ̀ ń jókòó nu yàrá ṣe yẹn, but nǹkan tó ti mú yín wọ studio, nǹkan tó ti mú yín lọ sọ́dọ̀ Kenny, tẹ fi ibi tẹ tí ń gbàdúrà lẹ̀, tẹ lọ sọ́dọ̀ Kenny Ọ̀ṣọ́bà, tẹ lọ kọrin, tẹ wá wọ jàrú, tẹ wá smile, tẹ ń jó. Ah, I don't know. I don't know. It's okay. It's okay. Ẹ jẹ́ ká máa wò ó tiwa. I'm not giving up, please. I'm not giving up. I'm not giving up. Trust me. We've started. Àwa ni family Mohbad, ṣé ń gbọ́? Ẹ̀yin tẹ́ ń wá true justice. Àwa ni family Mohbad. Àwa ni o. Àwa ni family Mohbad. Ẹ dẹ̀ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ ń wá justice, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. We are gonna support us because we can't do it alone. Ṣó ti yé yín? We can't do it alone. Àwa ni family Mohbad, and we will get there. We will get there. Either the devil likes it or not, we will get there. Honestly. We will get there. Oh, I'm telling you. We will get there. Ẹ ṣé, mo dúpẹ́. I need to go now. If I have any information regarding Wunmi and her court, I will let you know. Wọ́n máa next week tó bá ti lọ síbẹ̀ yẹn, wọ́n máa fún wa l'update Nípa inquest, wọ́n máa fún wa l'update nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Yeah, so màá jẹ́ kẹ́ mọ̀ ṣẹ́ gbọ́ tó bá ti lọ síbẹ̀ yẹn next week láti lọ. Ṣé ń gbọ́ mi? Exactly. Ṣé nǹkan tí mo sọ yé yín? I'm not stopping. Ṣebí Yorùbá ni mò ń sọ. Ah. Anything tó bá ti dìgbà inquest, anything about the inquest, máa jẹ́ kẹ́ wá mọ̀ ìgbà tá a máa ṣe inquest àti ìgbà tá a máa ṣe. Nǹkan tí mo sọ yé yín? Máa jẹ́ kẹ́ mọ̀ gbogbo yẹn. Ṣe ti gbọ́? So, but I need to let you know, anybody that knows me, ó dàbí gbogbo yẹn ẹ̀ mọ̀ mí, anybody that knows me will tell you, èmi ò ń bo nǹkan ìtorí nǹkan táyé máa sọ. Ṣé ń gbọ́? Èmi ò ń bo nǹkan pé ìtorí nǹkan táyé máa sọ. Nǹkan tá máa ń ṣe náà nìyẹn, nǹkan táyé máa sọ. Tọmọ ológo fi kú. Ìgbà tí Mohbad ń sọ̀rọ̀, táwọn bàbá ẹ̀ náà fẹ́ sọ̀rọ̀ síta, Mohbad náà ló ń sọ pé kọ́ má sọ síta, kọ́ má disgrace òun o. Ṣé kò wá better kan sọ̀rọ̀ síta ńgbà yẹn sì dà ní ikú tó kú ìlọ? Ẹ wò náà, DNA ọmọ yẹn, ó ti mọ̀ ẹ́ pé òun kọ́ lòun bí ọmọ yẹn, ṣùgbọ́n ó ń bò mọ́ra. Ó ní kọ́ má bàa fòun rẹ́rìn, kọ́ má bàa fòun rẹ́rìn. Ó bò mọ́ra àfìgbà tí Wùnmí pa. Ẹ wá ní kí n má sọ. Tí n bá sọ eléyìí náà, tó bá dọ̀la tí nǹkan kan ṣe bàbá, ẹ máa ní à ṣèbí Bukky sọ báyìí, ṣèbí Bukky sọ báyìí. Àbí irú owó tí mo náà dá fún wọn yẹn sìn kó tún lọ sórí platform mi kan lọ gbowó mẹ́. Ẹ máa sọ pé ṣèbí Bukky sọ pé òun ti gba lọ́ọ̀yà fún bàbá. I need to let you know what is happening. I need ẹ jẹjẹ kí mo ti sọ fún gbogbo yín, mo kì í fi gbá kan bọ̀kọ́ nínú. I say it as it is. Mo ti sọ fún yín, tó bá yẹ pé mo wà nù team àwọn Wùnmí yẹn ni, àṣírí Wùnmí á ti tú. Exactly. The truth is bitter, but it is the best antidote. It is the best. Mo ti ń tolerate, mo ti ń tolerate jù, but mo wá rí pé no, àwọn people yóò fẹ́ justice. If I should pitch my tent with these people, we are not going to get any justice, honestly. Kó má yà yín lẹ́nu pé yẹ kí n sọ kíníkan fún yín lẹ́nu. Mo sọ fún yín last time pé African TV, Ọlọ́run tún lò fún bàbá ń bẹ̀. Ìjọ tí Fálànà àti Wùnmí pe bàbá tọ́nà fẹ́ wá rí bàbá, wọn ò mọ̀ pé bàbá ti ní lọ́ọ̀yà jẹ̀kọ̀jẹ̀kọ̀ ń gbà yẹn. Wọ́n fẹ́ wá fún bàbá ní 50 million ní kó fi sọ pé òun ò ṣẹjọ́ mọ́. Ẹjọ́ ṣẹ́gun bàbá yìí ò ní gbà? Ṣé kò ní gbà? Nǹkan tí mo sọ pé mi ìfẹ́ pitch tent mi pẹ̀lú wọn mọ́ nìyẹn, because màá kọ́ rí pé màá jí láàárọ̀ ọjọ́ kan ni ẹ kọ́ rí tí bàbá ṣe press conference ni pé gbogbo àwọn tó ń jà fóun kọ́ má jà sí mọ́ o, òun ti fẹ́ lọ sí ọmọ òun o. Honestly, gbogbo nǹkan tí mo rò ní ẹ pé if this baba can go this way, he's gonna sell us out. A kàn bọ́ta ni a ṣe press conference ni pé ẹ ṣé ẹ̀yin tẹjà fọ́mọ òun o, ẹ òun ti filẹ̀ fọlọ́run. Ọlọ́run, Ọlọ́run, nǹkan tí mo rí nu bàbá nìyẹn. Bá ṣe ń ba lọ yìí, òun ti filẹ̀ fọlọ́run lẹ máa gbọ́. Gbogbo yín kẹ̀rẹ́ ẹ máa lẹ́ẹ̀dá sí mọ́ ni, because ẹ máa wò pé ẹni tó níjà ti filẹ̀ fọlọ́run. Wọ́n ti ṣí wọn ò bá bọ́ta kọ́ update pé BJ má dá sí mọ́ o, ẹ ti ṣí. Màá dá sí, kò sí nǹkan tẹ́ máa ṣe. Màá dá sí, kò sí nǹkan tẹ́ máa ṣe. Bàbá ò bá fi update síbẹ̀ pé ẹ kí BJ má dá sọ̀rọ̀ wa mọ́ o, màá dá sí. Màá dá sí. Àbí kò yé yín? So mo ń bọ̀, mo ń bọ̀. Èèyàn kan sọ pé where is Olúwa? Ẹ jẹ́ kí n block ẹ. Mo ti block ẹ. Of course, mọ́mí olórí la pé I know we can. I've investigated and they said we can. Yeah, they said we can. Yeah. Honestly, please don't give up. Ẹ má sọ pé torí ìwà bàbá ẹ fẹ́ give up. Please, no, don't give up. We are still going to get that justice. Ṣé ti gbọ́? We are still going to get that justice. Aunty Olúṣọlá, happy new year, ma. Ẹ ṣé ma. Ṣé ń gbọ́ mi? He is unfortunate. He didn't come from a good family. And ṣe mọ̀ pé ẹlòmíì ò ní wá láti family tó dáa, but tó bá fẹ́yàwó, á fẹ́yàwó sí family tó dáa tó máa bá sáré kiri. But tó tún wá lọ fẹ́yàwó sólórí burúkú àwọn ẹni àkọ́tí family Wùnmí, ó tún lọ fẹ́yàwó síbẹ̀. Gbogbo sickness sí àwọn mi sick, ṣẹ́yìn ò mọ̀ ẹ́pà dúrà ni. Ẹ rántí tí mo sọ pé nǹkan tó sọ mọ́ pẹ̀lọ́pẹ́ sọ padà.
Àdúrà ni náà. Gbogbo nǹkan tí ìyá Wùnmí ṣe sọ́dọ̀ bàbá yẹn ló dá padà fún. Inú àdúrà, ibi àdúrà ni ìyá Wùnmí ti dùbílẹ̀ àìsàn jọ náà. Ibi àdúrà ṣe wọ́n pé mò ń wá with confidence ni ò dẹ̀ kúrò ńbẹ̀. Tó bá tiẹ̀ ń ṣàṣìyàn, ṣé kò jẹ́ kíyàn lo common sense ẹ̀ ni? Ẹ́ tó bá ṣàṣìyàn, ẹ ti rí evidence, ẹ bẹ̀rẹ̀ àdúrà yẹn fúnjọ́ 2 kan tó fẹ́ tó gbà kan tó sọ pé wọ́n fẹ́ fún yín mọ́tò. Wùnmí tó kàṣẹ ròbí lásán ni. Ṣé Wùnmí pè yín látijọ́ yìí? Exactly, Comfy Blog. The family is the problem, sis. Ẹ lọ wo fídíò láti bẹ̀rẹ̀, Sister Comfy. They are the problem. They are. So let's just leave them and face our justice. We will get it. Ẹ má worry. We are gonna get it. Mi ò dá sí family mọ́ o. Mo ò dá sí mọ́, òun lẹ̀ ń gbọ́ yẹn o. Àti DNA àti gbogbo ẹ̀ la máa gbé, la máa ṣe sẹ́. Ẹ má worry tí gbogbo ìtàn sọ pé bàbá ló request fún DNA. Ẹ gbàgbé. The police, Berekete and everybody, the SAN can request for DNA. Because kí ni motive tí Wùnmí fi pa Mohbad? Motive ẹ̀ ni pé account Mohbad ni account Wùnmí ni Wùnmí kówó sí. Account Wùnmí ni Mohbad ń kówó sí. Motive number one. Motive number two ni pé ọmọ tó wà lọ́wọ́ Wùnmí, ọmọ àlè ni. Mohbad kọ́ ló lọ́mọ. That is motive number two. Motive number three ni pé kí ló ń Wùnmí tí Mohbad kú tó wá mú ọwọ́ wá sọ pé Mohbad ń thumbprint? Thumbprint ni Mohbad fi ń sign, ló fi sign ní will ẹ̀. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Thumbprint. Mohbad tó kàwé, tó nílàkàyè láì ṣe so. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìjọ tí Mohbad kú yẹn, Wùnmí àti lọ́ọ̀yà wọ́n mú thumbprint Mohbad, wọ́n bẹ̀rẹ̀ sí thumbprint ẹ̀ sí gbogbo will yẹn. Nǹkan tí Wùnmí ṣe ń sọ pé Mohbad ti will gbogbo ogún fún Liam nìyẹn. Ẹ wá ní ká má gba justice. Ìyẹn lásán kan ti ṣó pé ó lè ní Wùnmí, ó lè làwọn family ẹ̀. Motive wọn ni pé wọ́n gba gbogbo ogún bọ̀bọ́ yẹn, wọn ò fẹ́ dá padà. Owó tí wọn náà kàn ṣe ní rẹpẹtẹ, kò fẹ́ dá padà. Then ọmọ àlè tó bí, àṣírí ti tú. That is it. Báwo lè ṣe máa sọ pé thumbprint ni Mohbad fi ń sign, ló fi ń sign ní will ẹ̀? Thumbprint. Nǹkan tí lọ́ọ̀yà ṣe wà níbi tí Mohbad kúndà ẹ̀ tó pe lọ́ọ̀yà, tó pe bàbá, tó pe ya ọmọ. Àbí kò sí mo sọ yẹn? Thumbprint yẹn ni nǹkan tó ṣe pé lọ́ọ̀yà, tó ṣe pé lọ́ọ̀yà nìyẹn. Ó mú ọwọ́ Mohbad, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi sign. Wọ́n ní Mohbad ò kì í sign, Mohbad máa ń thumbprint ni. Wùnmí, wàá lóò béèrè tó bẹ́ẹ̀. Alẹ́ mi àti ẹ̀ máa jọ mú nǹkan lẹ̀sẹ̀. Àṣírí á tú, àṣírí á tú. Yeah, thumbprint, mummy Ellen, ó thumbprint gbogbo will ẹ̀ ni. Ṣèbóun ló mú Kàrímọ́ sọ pé ẹ gbogbo property Mohbad, Liam lọ will ẹ̀ fún. Ọmọ tó bí pẹ̀lú silver spoon, ọmọ tó ti jìṣẹ́ jìyà, àwa ní property, àwa kó fọ́mọ kan tó ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ 26 years old tí ò tí tó yìí ń dàgbà lọ, tó yìí máa fẹ́yàwó. Ọmọ 26 years old. It was planned. It was planned. Motive Wunmi nìyẹn. So nobody should tell me otherwise. Wunmi has a lot of motive for killing Mohbad. Ọlọ́run á dẹ̀ bí ẹ́, Wunmi. Mo ti sọ, ọmọ nìwọ náà gbé dání yẹn. Ọmọ ló gbé dání yẹn. Ọlọ́run á bí ẹ́. Ọlọ́run á bí ẹ́, Wunmi. Come out and say your truth. I continue telling you because tí truth yẹn bá lọ jáde ní court of law. Ẹ̀hẹ́n, mo dẹ̀ gbàgbé kí n sọ fún yín, lọ́ọ̀yà tá gbà yìí o, kò ń ṣe inquest lawyer o, títí dé high court ni o. Gbogbo nǹkan tá fẹ́ ṣe pátá lórí ọ̀rọ̀ Mohbad ló máa bá wa ṣe. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? So ẹ má worry, we will get there in Jesus' name. Wunmi, Ọlọ́run á bí ẹ́. Mo ti sọ fún ẹ, kó jẹ́ pé gbogbo nǹkan tó wà láyé ni Mohbad fi ṣe property, ló fi ṣe owó. Wunmi, o ò ní fi ọkàn balẹ̀ ná. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, àfi tí ò bá sọ́lọ́run lókè. O ò ní fọkàn balẹ̀ ná o. O ò ní fọkàn balẹ̀ ná. Come out and say your truth. I keep on telling you, come out and say your truth. You know what killed Mohbad. You were there when Mohbad died. You have your reason for For conniving with your people, with Adura and Darosha to kill Mohbad. Come out and say your truth and let your truth set you free. Refusing to come out. Mi ní sọ̀rọ̀ jù. Wàá rọ́wọ́ wa very soon. Mo sọ pé wàá ti gba call gan. Wàá ti gba call. But I'll come and update you all. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan. God bless you. I appreciate you all. I honor you all. Ẹ ṣé, mo dúpẹ́. The next time tí n bá máa ṣe chat, a máa fi ṣe calling. Ṣé ti gbọ́? Ẹ fóònù yìí ni mo fóònù tí mo máa fi ṣe calling yẹn, òun ni mò ń lò léni fún Facebook. Ṣé ti gbọ́? Ẹ má bínú. Yeah. So nǹkan tó máa ṣẹlẹ̀ ní ẹ ṣé ti gbọ́? Thank you so much for your support. Thank you so much for tuning in. God bless you. Thank you, Sister Comfort. I need to go now. Ṣé ti gbọ́? Ẹ ṣé, mo dúpẹ́. Màá máa rí yín bá o. À ní fẹ́nikẹ́ni nínú wa ṣàwátì o. Yèyé Kúdí, this is coming from the place of love. And all the genuine bloggers, I appreciate you all. Thank you. Keep on looking for justice. But if you can do without, I can't tell you what to do anyway. Ṣé ti gbọ́? But Yèyé Kúdí, this chat is coming from the place of love. I am not blaming you. I just have to explain because ẹ̀yin ò rí, ẹ rí gbogbo nǹkan tó Yèyé Kúdí. Èmi ni mo ti súnmọ́ bẹ̀ yẹn tí mo ti rí gbogbo ẹ̀ tán. So this is why I have to come out to explain. I would have called you. I don't have your number. So that was why I thought ẹ jẹ́ kí n bọ́ síta kí n ṣe chat kí everybody kúkú gbọ́. Because bí ṣe ń dè mọ́ ọkàn mi látijọ́ yìí, conscience mi gan worry mi. Ṣé nǹkan tí mo sọ yé yín? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So lágbára Ọlọ́run, a ní fẹ́ ní kọ́kọ́ nu wa ṣàwátì. I will come back next week to update you. Ṣé ń gbọ́ mi lórí nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé ti gbọ́? One love, one love. I love you all. God bless you. Good evening. Have a good and wonderful evening. Bye bye. God bless. Wunmi àtàwọn olórí burúkú team ẹ̀, àwọn apọkọjáyé team. Nǹkan tó bá wù yín kẹ́ lọ sọ, kò kàn yé. Olórí burúkú ni gbogbo yín. Gbogbo ẹ̀yin family Mohbad, olórí burúkú ni. So pot ní ẹ tó ń call kettle black. Wunmi, olórí ibú, olórí ibú, olè, apọkọjáyé. Ẹ jẹ́ kí n máa.